Bí mo ṣe ń gbọ́ Ẹ̀yà Júdà, then bí mo dẹ̀ ṣe rí advert ẹ̀, wọ́n fẹ́ dàbí ẹni wípé ó máa yàtọ̀ sí nǹkan tá a rí nínú Bíbélì.
Kilarigbo Live TV.
Orúkọ mi ni Yétúndé ọmọ Ògúnládé. Ah, orí set The Ghost and the Tout 2, òun là ń yà lọ́wọ́ tó dẹ̀ ń gbóná gan, as in ó hot gan. Ó ti yé yín bó ṣe ń lọ gangan nìyẹn. Ah, tẹ́mi bá ní kémi sọ̀rọ̀, máa ní mo ṣàsọdùn ni, because knowing Toyin Abraham, you have to love her because ó fẹ́ràn èèyàn gan ju ara ẹ̀ gan lọ. So being with her, it's always a pleasure for me. I don't know about others. Mo dẹ̀ mọ̀ pé nǹkan náà ló ń jẹ́ fáwọn tó kù náà because ìyá rẹ̀, ah, èmi mọ̀ nǹkan tí màá sọ because she has turned to my own blood. Presently, ìyá rẹ̀, she's my own blood. Ah, ẹ̀yin náà ti rí ìgbà tẹ́ ti débí, kí la rí gbọ́, ẹ ti rí because lọ́tùn lósì, ṣáwọn crew la fẹ́ sọ ni, ṣáwọn cast la fẹ́ sọ ni, as in àwọn best of all, òun ló wà lórí set The Ghost and the Tout 2.
Daddy Ray.
Hello. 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 Ọlọ́run akílẹ̀ the way tẹ ṣe ṣe bẹ́ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ ṣe ṣe.
Sanjay, ẹ já ṣe kínní. Nígbà ọkọ̀ wa kó ló mọ̀. Àǹtí yìí kàn shrink ni, ó kàn kéré sí i. Àbí o notice? Wọ́n á sápá ibà wá lójú wọn kó kúrò lójú sí.
Ẹ̀yà dúpẹ́, ẹ̀yà múre, lọ́lọ́mbà ṣòro fún yàn. Ẹ̀yà dúpẹ́, ẹ̀yà múre, lọ́lọ́mbà ṣòro fún yàn. Ọlọ́run ló ṣe yìí ó dé.
Ṣé máa ṣe interview Osas lẹ́nu báyìí? O get ojú wọn báyìí. Wàá get ojú wọn mọ́ kíní kámẹ́rà.
Die if you want to die. Amoke, I am tired.
Ó ti ṣe tán.
Bẹ́ẹ̀ni.
Fẹ́ ká ṣe é.
Bẹ́ẹ̀ni. I wan promise you say that person wey do this kind thing to you, I go help you get am.
If you move, if you move.
Security!
How far? Ìwọ náà wà into movie production. Na short.
Director, director,
Na short say na live kini for the this thing dem do am.
okay, it's on his way.
Wey be say dem carry am come. They give you short of wípé
Ṣé máa ṣe interview fún wọn tó ń se oúnjẹ ń bẹ̀ yẹn?
Seyi Shittu ni.
Hello. Ìkọ̀ta àyèké ní bíbá yìí náà.
Lẹ́gbẹ̀ẹ́ Ìyànà Ìpájà. Ibo lẹ pè? Ẹ sọ̀rọ̀ sókè wèrè, ibo ló pè? Ìkọ̀tà. Ìkọ̀tà kọ́nà p. Tó bá ti wọ kọ́nà wóró sí wóró. Ọ̀nà ṣáà ti rí. Ìkọ̀tà carnival là ń ṣe lọ́wọ́ báyìí. Yeah.
It's we're almost there, we're almost there. Come on, take one.
Ẹ Ìkọ̀tà bridge ṣáà ti rí.
Sọ̀fíọ̀ ọwọ́ láti ṣe lórí ilẹ̀ lórí ayé.
Gbogbo wúlọ wúbọ̀.
Ẹ̀
Ló máa ń kó
ó ti yé yín.
Ọ̀nà gbogbo wúlọ wúbọ̀.
Ẹ̀yẹ́ kó sọ́líìdì.
Ìkọ̀tà la wà yìí ní kọ́nà piece. Orúkọ láyé àbáyé wà á gúfẹ́ ni. Ẹ̀yin tí àdúgbò yìí. Ẹ̀hẹ̀, ṣé ní kò tá sílẹ̀ kan yẹn, a kàn ṣe preamble ni. Nísìnyí,
Jọ má pa sábà.
nísìnyí, a máa pe
Èmi ló pe èmi ní pàṣẹ jẹ́ kí n kọrin ṣe
Aláàjì.
wà ṣe
Ṣé o tó ta yín?
èmi ní aláyé
Kámẹ́rà ti set. Tí bá ti pe Aláàjì, ẹ̀yin obìnrin kẹ́ faṣọ ya mọ́ra yín lọ́rùn. Ẹ̀yin ọkùnrin kẹ́ sá lọ títí báyìí.
kí ló ṣẹlẹ̀?
Kágége yí wá bí, kíbi yí lọ yàrá pàjá.
Ẹ̀pẹ́ kan pẹ́ sáyé lọ́wọ́ bí.
Yétúndé, Yétúndé Ògúnládé. Ìkejì ẹ̀dá.
Kilarigbo Live TV.